Àgbọ́sọgbànú gbáà ní ìròyìn ọ̀hún o nígbà tí wọ́n ń gbé e kiri lórí social media, ìyẹn ẹ̀rọ ayélujára, wípé Àdùkẹ́ Ajayi, ẹni táwọn èèyàn tó mọ̀ sí Àdùkẹ́ Gold, ti kú. Àná Monde, ọjọ́ Ajé gan ni tẹlifíṣàn yìí gbọ́ pé obìnrin akọrin ẹ̀mí yìí kú lójijì. Bó tilẹ̀ jẹ́ pé kò tíì sí ìròyìn kan báyìí tó sọ pàtó bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe wáyé. Ohun tó wà láwọn ojúpọ̀nà ẹ̀rọ ayélujára náà ni pé ńlá nínú àwọn olórin ẹ̀mí ti lọ o. Àdùkẹ́ Pẹ̀ǹkẹ̀lẹ̀ gan ni àwọn èèyàn mọ̀ ọ́ sí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí ó gbégbá orin. Ọmọ òrukàn ni o, kò sí ìyá, kò sí bàbá láti kékeré ayé ẹ̀ wá, ṣùgbọ́n kádàrá ṣe lóore o látàrí ọkùnrin olóṣèlú kan tó pàdé tí yẹn sì mú bí ọmọ. Ọ̀kan lára àwọn olóṣèlú ìpínlẹ̀ Èkó ni ọkùnrin náà ń ṣe nígbà náà lọ́hùn-ún. Òun ló sì sọ Àdùkẹ́ Pẹ̀ǹkẹ̀lẹ̀ síléèwé, tó sọ pé òun yóò rán dé gbogbo ibi tí wọ́n bá fẹ́ kàwé ọ̀hún dé. Sẹ́nẹ́tọ̀ Ọpẹ́yẹmí Bámidélé ni à ń sọ. Ó ní olùrànlọ́wọ́ ògo ẹ̀ tí ọmọ obìnrin tó ti kékeré mọ orin kọ dáadáa yìí náà fi dẹni tí ó kàwé rẹpẹtẹ pẹ̀lú oríṣiríṣi ìwé ẹ̀rí ní pàpà. Àìsàn kan náà ni a gbọ́ pé ó dà á láàmú gan-an, ìyẹn nígbà tó wà lọ́mọdé. Vertigo ló ń jẹ́ lédè òyìnbó. Wọ́n ní kinní ọ̀hún máa ń ṣèyàn láti inú wá ni o, tí orí kan máa dédé máa mì tàbí kó máa rẹ̀yàn láti inú wá bí ìgbà tí òyì bá fẹ́ kọ́ ni. Wọ́n ní kinní ọ̀hún dà á láàmú púpọ̀, ṣùgbọ́n tó padà yí bọ́ tó sì ń dàgbà dára nídìí iṣẹ́ orin. Àdùkẹ́ Pẹ̀ǹkẹ̀lẹ̀ yìí náà ni ó kọrin nítorí ògo tó sì gbé orin ọ̀hún dé ìgbára, kódà ó gbé dé ìgboro àtàwọn ẹsẹ̀ kúkú ojú ọ̀nà táwọn èèyàn sì tẹ́wọ́ gbà lọ́jọ́ tí ó dé àwọn ìlú òyìnbó níbi tó ti lọ forin ẹ̀mí mímọ́ jíyìn ìhìn rere. UCH nìbàdàn ni wọ́n sọ pé ó dákẹ́ sí o. Àwọn tó súnmọ́ dára sọ pé nígbà tí àìsàn ọ̀hún ṣẹ́ wò níbẹ̀ náà ló ní kí wọ́n máa gbé òun lọ. Ọ̀hún náà sì ní títọ́ dé sí kí ọba aláwòrán bá wa forí jì í. Àdùkẹ́ Pẹ̀ǹkẹ̀lẹ̀ tó padà wá di Àdùkẹ́ Góòlù, ó dìgbà.